Ọlọ́run ọba kó mà ṣàánú wa o. Ọjọ́ wo gangan gangan ni Nàìjíríà fẹ́ bọ́ nínú ìyà? Ọjọ́ wo la fẹ́ bọ́ nínú ebi? Ọjọ́ wo la fẹ́ bọ́ nínú bad government? Ọjọ́ wo la fẹ́ bọ́ nínú hílàhílo? Ó lágbára o. Nàìjíríà ni mo rí tí àwọn ọmọ ìlú wọ́n á fẹ́ fi ẹ̀wọ̀nú wọn wọ̀n tí wọ́n á dẹ̀ máa sọ wípé kò ṣeé ṣe. Nàìjíríà ni mo ti rí tó jẹ́ wípé agbára ìlú ebi á máa pa wọ́n, wọ́n á fẹ́ fẹ̀wọ́nú wọn wọ̀n sẹ́ni tí wọ́n gbé síbẹ̀ bíi bàbá pé ah, nǹkan báyìí ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fẹ̀hónú wọn wọ̀n, ẹ̀wọ̀nú wa wọn. Nàìjíríà ni mo ti rí i pé wọ́n á dẹ̀ máa lọ kó àwọn tó àwọn sójà, àwọn tí ń pa ni pé kán máa pa wọ́n nípakúpa tí ò sẹ́ni tó fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ọjọ́ wo la fẹ́ bọ́? Ọjọ́ wo la fẹ́ ní lọ síwájú? Ọjọ́ wo ni ọ̀nà Nàìjíríà tó fẹ́ da? Ẹjọ́ ta ló ṣépè fún wa Nàìjíríà? Ẹ gbọ́ fídíò tí ìyálọ́jà ọmọ bàbá Tinubu, màámi aláwòrò ní jẹ́ kẹ́ kánjú kú lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ kú pẹ́ láyé, ẹ jẹ́ wọn mọ pẹ́pẹ́pẹ́, ẹ ní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá mi gbọ́ fídíò yìí.
Ẹ jẹ́ ká tún wá sọ fúnra wa, ká sọ fún àwọn ọmọ wa ńlé, ká sọ fún àwọn fámìlì wa pé kò sí nǹkan tó ń jẹ́ protest.
Ó lágbára.
Àfọgbọ́n bàlú jẹ́ ni. Ẹ wo ìtàn ṣe ní ìtó kọjá. Ẹ wo gbogbo nǹkan ribiribi tíjọba ṣe tí wọ́n lọ dáná sun.
Ó lágbára.
Ẹ rí pé àwa náà ń bá jà, àwa là ń fara wa sẹ́yìn. Ẹ má jẹ́ kí nítorí pé ẹgbẹ́ òṣèlú kan ń kówó fáwọn kan pé kí wọ́n lọ jà. Ẹ má jẹ́ kí àwọn ọmọ wa
Màámi, ẹ pẹ́ láyé fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti sọ di ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú sẹ́gbẹ́ òṣèlú. Màámi, eléyìí ò kì í ṣọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú sóṣèlú. Ebi ń pa àwọn èèyàn. Ẹ wo àwọn èèyàn ń jẹ ìyà. Gbogbo èèyàn kọ́ ló lè dépò ipò tẹ́ wà. Gbogbo èèyàn kọ́ ló lè rí, ló lè wá rí yín. Gbogbo èèyàn kọ́ ni wọ́n ń rí jẹ. Eléyìí ò ń ṣe pé ẹgbẹ́ òṣèlú kan kówó fáwọn kan. Ebi ń pa àwọn èèyàn, ebi yìí ti pọ̀ jù. Àwọn èèyàn ń jẹ ìyà. Ẹ bẹ́ẹ̀ lòmíì ìpàdé báyìí, á lóun ò tí ì jẹ nǹkan kan látàárọ̀. People are suffering. Ẹ jẹ́ káwọn èèyàn yìí fẹ̀hónú wọn wọn. Ẹ ti ẹ̀ gbọ́ tàwọn ọmọ Nàìjíríà, ẹ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Màmí, ẹ continue.
kan torí ìbọn kan forí jóná kí wọ́n wá Shoprite tó wà ládé nínú Ògúnsànyà, èyí tó wà ní Ṣàngótẹ̀dó, tó wà ní Lẹ́kí, àwọn ọlọ́jà tí wọ́n fara kọ́ ń bẹ̀, ṣé wọ́n ti dìde padà? Àwọn èso ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀. There is nothing like a protest in Lagos State.
Màmí, ẹ kúkú wíire, gbogbo àwọn tó fara gbá tìjọ́ sí wọn tí ì dìde padà. Ṣùgbọ́n nítọmọdé tèmi, àwọn ọmọ yìí tó wá ṣe protest yìí, àwọn kọ́nà ń jà, àwọn kọ́nà sọ di gbàgbós. Gbogbo wọn wà lórí ọwọ́ wọn, wọ́n fẹ̀hónú wọn wọ̀n ni. Tíjọba ò bá kó sójà wá, tí wọn ò bá kó àwọn apani wá pé kán bẹ̀rẹ̀ sí ní máa pa wọ́n, kán máa ṣùtì wọn, kán máa ṣe oríṣiríṣi, kò ní sí gbogbo eléyìí. Kò ní sí pé àwọn èèyàn ń bínú pé ẹ ti pa gbogbo ọmọ tán, wọ́n ń dáná sun gbogbo nǹkan. Ẹ jẹ́ kó fẹ̀hónú wọn wọ̀n, peaceful protest kó wà. Ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan tó fẹ́. Ẹ ṣe báwọn ọlọ́pàá máa wà ń bẹ̀, wọ́n ṣà ń ṣe nílùú òyìnbó káàkiri. Bí nǹkan ò bá fararọ, wọ́n á ṣe protest, wọ́n á jẹ́ káwọn ọmọ ìlú fẹ̀hónú wọn wọ̀n, ọlọ́pàá gáìdì wọn. Ṣe bí ohun tá a lọ́lọ́pàá sójà fún nìyẹn. Ẹ jẹ́ káwọn ọlọ́pàá gbogbo state tó bá ti fẹ́ ṣe, ẹ jẹ́ kí wọ́n gáìdì wọn. Nígbà táwọn èèyàn bá ti rí i pé ọlọ́pàá wà ní ìtòsí àwọn tó ń gáìdì wọn, ọkàn wọn máa balẹ̀. Kò ṣèyí tẹ́jọba máa ní ó yá, ẹ lọ gbá mọ́ tank, ẹ máa pa wọ́n lọ, ẹ lọ gbégbá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣùtì wọn, ẹ bẹ̀rẹ̀ sí, kò ní sí yẹn. Ìkanra yìí ló máa ń ṣe àwọn ọmọ wa náà pé ok, àwọn tó ń ṣe protest wọn peacefully, ẹ ti ní kán lọ pa wọn, ẹ jẹ́ káwa náà retaliate. Màmí, ebi ń pa àwọn èèyàn.
Because the government of Lagos State is making us proud.
Ee, abẹ́ ẹ̀rọ lọ́run.
One, they are making us happy. They gave us sense of belonging. So ẹ jẹ́ ká máa sọ fún gbogbo àwọn èèyàn pé ìjọba ìpínlẹ̀ Èkó ó ń ṣe wá dáadáa. Ìjọba àpapọ̀ ó ṣẹ̀ débẹ̀ ní kẹ́ tó sọ pé ìjọba kan ò ṣe dáadáa. Ẹjọ́ lọ́dún 3.
Ọdún 3, màámi.
Torí nǹkan ti bàjẹ́ tẹ́lẹ̀ kọ́ ló ń bá wa.
Yes.
Ah, Ọdún 3 nínú ebi.
Ṣé báwo ni àwọn ọlọ́jà Àwọn ọlọ́jà kan ní ọjà jóná, ẹlòmíì ó dọwọ́ Ọlọ́run àti dìde ẹ̀ padà.
Ẹ máa bẹ̀rẹ̀ sí sanwó fún tí ìjọba promise wọn ní next week.
But even no matter how much the government
Ah, Bàbá tẹ́ ẹ ṣe rògbòjẹ̀ tú ẹ yẹn, ẹ ní àwọn ìjọba máa bẹ̀rẹ̀ sí ní san owó tíjọba promise wọn ní next week. Ṣé minimum wages kọ́ ni tán 70,000 tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa san? Ẹ jọ̀ọ́, nínú situation tá a wà yìí, èló ní 70,000 ká? Ẹ gbọ́yé tó ń ta ìkéré ẹ̀wà ní 3,500, èlùbọ́ wọ́n ní 1,000 plus ní èlùbọ́, rice ẹ mọye tó jẹ́ ni, gàrí náà 1,000 plus or 2,000. Ká tó wá sọ pọ́n fẹ́ ra ẹran, àwọn èèyàn lè kú gèrè ra ẹdìyẹ jẹ mọ́. Èló náà ń tẹ ẹdìyẹ nígbà kan? Nígbà kan a máa rí ẹdìyẹ tó ṣe gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ dáadáa, 500, 700. Ẹdìyẹ ti wá wọ́n pátápátá, ó ti pọ̀ jù, ó ti wọ́n jù. Ẹ rí ẹdìyẹ 12, 15. Bọ̀ nísìn, ẹdìyẹ ẹyọ kan 30,000, ẹdìyẹ ẹyọ kan 25,000. Ẹyin crate ti di wàhálà, 4,000, 8,000. Ẹyin ₦700 tẹ́tẹ́lẹ̀. Ó ti pọ̀ ju. Ara ní àwọn ọmọ ìlú, àwọn tẹ́ ẹ ṣèjọba lé lórí, ara ni wọ́n. Daddy tán sọ̀rọ̀ tán yìí, ẹ̀yin ò sí nínú wọn. Ẹ lọ bí àwọn èèyàn tí yà ń jẹ. Àwọn èèyàn ti di ẹ Facebook beggar, ó ti pọ̀ jù. Tí ò bá wá ń ṣọpẹ́lọpẹ́ monetization lára àwọn èèyàn, àwọn èèyàn òkú ebi á máa sùn títì ni. Tí ò bá ṣọpẹ́lọpẹ́ monetization blue app tá wà yìí, ẹ wá wo báwọn èèyàn ṣe ń tọrọ owó, ẹ wo bí àyà ṣe ń jẹ àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ló lè débi tẹ́ ẹ dé. Kẹlòmíì tó lè rí MC Olúọmọ lásánlàsán á ṣe kan tó jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kó wọn síbẹ̀, gbogbo ẹ̀yin olẹ́gbẹ́ òṣèré, ó kàn yín. Kí lẹ fẹ́ sọ? Ṣe bẹ́yìn lẹ líìdì ogun? Kí lẹ fẹ́ sọ lásìkò yìí? Torí wípé kò tí ì dọ́dọ̀ yín àbí ó dẹ̀ kẹ̀yìn náà o, ṣùgbọ́n ẹ mú tó ẹnu yín ni. Ẹ ti ṣe tán. Ọ̀nà ọ̀bẹ gọmọ lọ́wọ́ ọmọ sọ̀bẹ́nu ọ̀bọ ti ṣe ohun tó fẹ́ ṣe, torí wípé ẹ̀yin lè wọlé lọ síbẹ̀, ẹ lè lọ bá Mr President, ẹ lè wọlé lọ síbẹ̀, ẹ lè lọ bá mummy ẹ ìyálọ́jà, ẹ lè lọ síbẹ̀ nígbà tó bá wù yín. Ẹ ní connection mọ àwọn èèyàn. Ah, ẹ jọ̀ọ́, ebi ń pa àwọn èèyàn, ẹ jẹ́ káwọn èèyàn fẹ̀ wọ́n nú wọn. Daddy, ẹ kàn ń sọ báyìí ni.
Is it gonna? Wọ́n kàn wẹ́ no, but ìjọba ń gbìyànjú náà ni. For àwọn ẹni ẹlẹ́ni, wọ́n á tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà. So the best thing ni pé prevention, ká prevent àjálù. Prevention is better than treatment, is better than cure. Àní ṣòfò ẹ̀mí o. Ẹ jẹ́ ká máa ran ká rán ọfá yẹn létí mọ́ ètò ara wa.
Ẹ ti sọ fún wa.
Sọ fọ́mẹ̀ kó ti sọ àwẹ̀ àgbẹjẹmọ́wọ́.
Abẹ́ ẹ̀rọ lọ́hùn báyìí.
Ẹ jẹ́ ká tún wá.
Wọ́n ti sọ fún wa lẹ̀. Tó bá ní kò ṣeé ṣe kí gbogbo èèyàn jókòó, ojú gbogbo wa kúkú rè. Ẹ ó kàn dùn mí pé kò ní dọ́dọ̀ yín, kò kàn yín, kò kàn yín. Oúnjẹ ọ̀fẹ́, ẹ gbogbo nǹkan yín ọ̀fẹ́, kẹ́ ẹ tó náwó ti dọ́dọ̀ yín. Ẹ mọye tó ń ta epo, wọ́n ti fill epo sínú mọ́tò yín, kẹ́yìn kọ́ wọnú mọ́tò kẹ̀kẹ́ máa lọ ni. Kò sí nǹkan, gbogbo ilé ayé ìrọ̀rùn lẹ́ ń gbé. Ọlọ́run jẹ́ káwa náà gbé ilé ayé ìrọ̀rùn. Ẹ wò ó ya, ebi ń pa àwọn èèyàn o, ebi ń pa àwọn èèyàn, ebi yìí ti pọ̀ jù o. Mummy Mọ́fọláṣadé, ebi yìí ń pa àwọn èèyàn o. Màámi, ebi ń pa àwọn, Ọlọ́run ní jẹ́ kíyà jẹ wá. Ebi yẹn ti pọ̀ jù. Ṣé káwọn èèyàn tún máa kábàámọ̀ pé kí làwọn tún gbé bàbá débẹ̀ fún ni? Èmi ló kàn. Ó lágbára o.
Aláfẹ́ protest. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà tó pé inú àwọn tí ó jẹ́ olórin ṣèwọ́ṣèwọ́, irú olórin Portable Ọlálọ́mí, ó post sórí Instagram handle àti Twitter pé ẹ lóun protest ń gba EndSARS. Ìgbà yẹn òun ò tí ì lówó lọ́wọ́ ni, ṣùgbọ́n náà ní ìsìn yóò òun ti lówó lọ́wọ́, òun ò lè bá yín protest mọ́, wípé olóṣì ló ń jáde láti protest. Tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, àwọn bloggers nkálukú gbé, nkálukú sọ̀rọ̀ ló pa ẹ̀. Wọ́n ní àṣẹ olóṣì, àṣẹ òṣè fáwọn Chris, àṣẹ tí òṣè ló lóṣè máa ń parọ́ mọ́ tí ẹ̀ máa ṣe lé lọ́wọ́, nkálukú ó dákẹ́. Bẹ́ẹ̀ tẹ́ bá dẹ̀ wo ọ̀rọ̀ tó sọ dáadáa, á rí i pé a ti rí àwọn kan tó yá sí pé wọ́n ń jà fún ẹgbẹ́ òṣìṣẹ́, táriwo wọn pọ̀, tí wàhálà wọn pọ̀, tí wọ́n ń tẹ̀ láti frustrate ìjọba pé àníṣe ó gbọ́dọ̀ ṣe dáadáa ni, tí wọ́n gbọ́n owó sí wọn lára tán, tán fún wọn pò tán, tó ń kálukú dákẹ́, tó wá di wípé tán bá di pé àwọn náà, àwọn èèyàn máa fẹ́ jáde, wọ́n nìyà Ẹ mọ́ pàrọ̀, ẹ mọ́ jà ṣe wàhálà o. Àwọn náà wá ń di pé wọ́n fáwọn èèyàn lẹ́mìí sùúrù, tó túmọ̀ sí pé ẹni tí ń jáde òun gan àtẹni tí ń sponsor ẹni tó fẹ́ jáde, in táwọn náà ó jẹ ni wọ́n ń wá. Àwọn náà ń wá pé wọ́n pé wàhálà ẹni tí pọ̀ jù gan, ẹjẹ́ á fi nǹkan kéré, ẹjẹ́ ara fi shock ẹ̀ lẹ́nu, so that yóò lè fi lè dá àwọn tí wọ́n fẹ́ jọ fẹ́ wọn pa, yóò lè fi òun náà láàrán sí pé lọ dá wọn lákẹ́. Ṣùgbọ́n ẹjẹ́ wá sọ̀rọ̀ ń pa ààrẹ wa gangan tí ń ṣe ààrẹ Tinubu. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ń pa ààrẹ gangan. Kí ni tí a fẹ́ sọ̀rọ̀ ń pa ààrẹ Tinubu ni pé nǹkan kò yé àwọn èèyàn, àwọn tọ́rọ̀ yé díẹ̀ ni, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ò ríran ríta. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ yìí o, àwọn èèyàn ni mo sọ, mi tọ́ka sẹ́nìkan o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ríran ríta, wọn mọ bí nǹkan ti ń lọ. Ẹni tó bá mix up pẹ̀lú olówó, tó mix up pẹ̀lú ẹni tó lọ ń ṣàánú, tí èyí ṣe pé ó struggle láti dìde, tó pé ó ti Ọlọ́run ti ṣàánú ẹ̀ nísìnyí, ó ti ní owó ẹ̀ nísìnyí, it's over like bíi ó lè ka 20 years, 30 years, tówó yẹn ti wà ńlẹ̀ tí ó tán, tí èyí pé ó ń wá tí ó jẹ kiri. Ẹni tó wá mix up pẹ̀lú tó bá bá wọn jáde yóò mọ bí sáàkù wọn ṣe rí. Á mọ̀ pé sáàkù wọn ó lóò gan sí ń tá a fẹ́ máa fojú wo òkè sí. Ẹni tí yóò dákàmọ̀ ni ó máa blame pé, ah, Tinubu ṣé yóò wá sọ pé òun mọ̀ pé yà ń jẹ Nàìjíríà ni? Bó o ló ti fẹ́ mọ̀? Ẹ jẹ́ má pẹ̀rẹ̀ wá, àwa náà tá à ń bẹ pẹ̀lú àwọn olówó, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì yóò ti máa dààmú ẹ̀mí, yóò ti máa dààmú ẹ̀mí ẹ̀, yóò ti máa dààmú ọkàn rẹ̀ pé a kà wà pẹ̀lú olówó ni, wọn ò fowó ṣàánú wa. Ẹ wà pẹ̀lú olówó mi, ẹ sọ fún olówó mi pé ẹ mọ́ mi ń sà, kò mọ̀ sẹ́pọ̀ ní mọ́tò mi, wọ́n bọ̀ mọ́ gbọ́rọ̀ tó ń sọ, báwo ni kò ní í ṣepọ̀ nínú mọ́tò ẹ? Wàá ti pìpì àyẹn gan kó tó jáde, kó lè kó dẹ̀ ní fún ẹ lẹ́nìtìn. Wàá máa ronú pé kí ló dé tí yóò fún ẹ lẹ́nìtìn? Olówó ẹni tó lọ ń bá ṣàánú tí nǹkan pọ̀ lọ́wọ́ ẹ̀, ó wò lè rí kó kà gbé owó jáde, kó kà máa gbé bùn ọ, kó máa ná fún ọ just like that, torí pé sáàkù ẹ̀ kéré, kò ríran rí gbogbo tí wọ́n ríran rí yẹn. Ara ni ọ́ ni, ebi ń pa ọ́ ni, ìyà ń jẹ ọ́ ni. Tó bá sọ pé ebi ń pa ọ́, yóò mọ̀ sọ pé báwo lebi ṣe lè máa pa ọ́, because yóò wo ibi tóun ti ń bọ̀, yóò wo ọgbẹ́ ìdìde ìgbédìde tiẹ̀, yóò àmọ́ fi compare sí tọ̀rọ̀ tiẹ̀, torí pé tí wọ́n ń rí kọ́ lòún rí. Ó wò pé at least èèyàn lè gbìyànjú kó dìde náà, kó dẹ̀ mọ rí nǹkan jẹ, kó mọ rí nǹkan mọ, kí nǹkan dẹ̀ mọ kọ́lọ́n dẹ̀ mọ ṣàánú ẹ̀ lọ. Èèyàn lè ṣe kí nìkan kó dẹ̀ báwo wọn sọ pé ebi ń pa ẹ́, ṣé wò ó ṣiṣẹ́ ni? Àwọn tó bí ò dá ní kankan lẹ̀ ni. Ìrònú tiẹ̀ ó yàtọ̀ sí tọ̀rọ̀ tiẹ̀. Ṣùgbọ́n ọmọ tí ìyà bá jẹ gòkè, ó ní ó máa ronú pé tẹ́ bá sọ pé nǹkan wọn, yóò ronú gbà tóun náà ti ra nǹkan ọ̀wọ́n rí, yóò ronú gbà tí ebi ti pa òun náà bí kò ń kú rí, yóò ronú pé òótọ́ mọ̀ ni òun mọ̀ ti gbérú ìgbésí ayé trenches báyìí rí, tó pé ẹnìkan ò bá ń gbérú ẹ̀ rí. Ìrònú ẹni tí ò lówó àtẹni tó lówó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tó lówó tán bá jọ pàdé ara wọn nu sáàkù wọn, ẹ gbọ́dọ̀ dáadáa, ẹni tó lówó tán bá jọ pàdé ara nu sáàkù wọn, wọ́n máa fi owó yẹn, wọ́n dédà tí máa bunra wọn ní owó yẹn ju kán bún ẹni tí ò ní lọ, torí wọ́n wò pé táwọn bá sponsor ẹni tí ò ní, kí ni yóò fi san fáwọn padà? Àwọn èsì wọn, ẹ lọ gbọ́ dáadáa, àwọn olókan wà tó pé wọ́n èyí ṣoore fún yàn nítorí pé kéèyàn kán lè bá orí yẹn pàdé lọ́jọ́ iwájú, kò sí tó kàn wọ́n pẹ̀lú yẹn. Ló fà tẹ́lẹ̀ pé tólówó bá fẹ́ ṣe ìnáwó, àwọn olówó ẹgbẹ́ ẹ̀ ni ó invite. Nígbà tí Davido fẹ́ ṣèrànlọ́wọ́ sí àwọn èèyàn ń bú ẹni ìbáwọn tí ò lé nǹkan ló ń gbórin ẹ̀, àwọn náà stream yẹn lórí afẹ́ kí tó yá sí pé àwọn tó ń fẹ́ invite, àwọn billionaire ló ń fẹ́ invite, tó dẹ̀ fún wọn, tó dẹ̀ ṣàdáyàn ní pé ẹ̀yin ni mo invite o. Àwọn tí ò invite kò jẹ́ kán wọlé, ó ta tent fún wọn síta ni. Ṣùgbọ́n àwọn tí Ọlọ́run ṣàánú, tó lọ́run ṣàlẹ́ṣà, ó fi wọ́n sínú ilé. Kí ló tí wọ́n ṣẹ̀ṣà bẹ́ẹ̀? Torí pé ìrònú tẹ̀yìn ń rò, àwọn òrò ẹ̀ trenches ò bá stream orin wọn, kò sí tó kàn wọ́n. So ara tí èèyàn máa ń wò láti lè fi yan leadership ó ní pé ẹ ọkọ wo sàkún wípé kí ni sáàkù ẹni báyìí, kí ló gbé dé ipò tí ó ń lé yìí. Tẹ bá dẹ̀ wò dáadáa, ẹ lọ wo gbogbo àwọn tí ààrẹ wa tí wọ́n gbé dìde right from the source. Ẹ lọ gba research. Kí n tó bọ́ta, kí n tó sọ̀rọ̀, mo ti ronú deeply gan, mo ti ronú gan wípé tíyàn bá fẹ́ sọ̀rọ̀ lórí program yìí, kí làwọn nǹkan tíyàn lè gbé bọ́ta. So ẹ lọ wo àwọn tí ààrẹ wa tí wọ́n gbé dìde Àwọn tán raise, àwọn tí wọ́n ṣe, tí wọ́n raise jáde, tí wọ́n tán ṣe fundraise fún, àwọn tí wọ́n ràn lọ́wọ́ kò ju àwọn tí wọ́n wà ní agbọ́nrin àwọn òṣèlú lọ. Ẹ pé mẹ́ta àwọn tó wà ní agbọ́nrin òṣèlú tó jẹ́ sí pé at the end of the day, tí wọ́n bá need help wọn, àwọn ni wọ́n lò láti gbére pé boys mi lágbájá, boys mi lágbájá, lọ́dọ̀ ti ẹyẹ báyìí báyìí ní ibi, lọ́dọ̀ ti ẹyẹ báyìí mo ní. Tí irú wọn bá dẹ̀ fẹ́ ṣènáwó, àwọn èyí fi owó ara wọn ṣènáwó, wọn ò tún pa owó lọ bí ìgbà tíyàn dá business kalẹ̀ ni. Torí ọ̀tọ̀ lẹni tí ó gbé mọ́lù lẹ̀, ọ̀tọ̀ lẹni tí ó gbé mọ́tò lẹ̀, ọ̀tọ̀ lẹni tí ó gbé kíní kan lẹ̀, ọ̀tọ̀ lẹni tí ó gba hall. Àwọn ara wọn náà ni wọ́n mọ̀ bùn lówó. Ẹ wà máa gbọ́ pé, ah, èso wa yẹ kó rí bẹ́ẹ̀, ẹ àjọ wà ní ó dẹ̀ mọ bí mo ti rí àbẹ́ ìràdúró owó tó fún lágbájá, àbẹ́ ìràwó tó fún tẹ̀mẹ̀dù, àdéhùn kò dẹ̀ fẹ́ mi ẹ̀wá táwa súnmọ́ táwa jẹ́ family ẹ̀ gan kò wá fún ọ ní nǹkan kan mọ́, complain kankan mọ́. Bí sákù àwọn tó já àwọn olówó ti rí nu. Ẹ jẹ́ ń wá dára padà sí Ọ̀yọ́ State. Ẹ wo gbogbo àwọn gómìnà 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 tó ti ń jẹ. Èwo lẹ́lẹ́ mark jáde pé nínú àwọn gómìnà tó já sí pé a lè fọwọ́ yà sẹ́yìn, a lè fọwọ́ yà sọ́tọ̀ pé ó ṣe dáadáa jù, tí ìṣe àwọn èèyàn yé, tó mọ̀ wípé tí nǹkan kan bá ń ṣe àwọn èèyàn, òun ló ń ṣe, tó ní tó jẹ́ sí pé ó help àwọn èèyàn jù ní gbogbo Ọ̀yọ́ State? Ṣájímọ̀bí ni? Ṣé gómìnà Ṣèyí Mákindé ni? Ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó fi ara dé èèyàn jù, táyé gbádùn pa ẹ̀ jù lónìí, gómìnà Àlàó Akálà ni. Ẹ lọ mark rárá. Mo wà láwọn àyè kan lánàá, láwọn sákò àwọn olówó ayé kan lánàá, tó jẹ́ sí pé àwọn yẹn ò lè fi èpè, wọn lè fi ránṣẹ́ sí àrọ́mọdọ́mọ gómìnà Àlàó Akálà láyéláyé. Wọ́n sọ pé wọ́n ní tí ọmọ Àlàó Akálà kan máa dìde ní 20 years, àwọn eléyìí sọmọ Ògbómọ̀ṣọ́ o, wọ́n yìí sọmọ Ògbómọ̀ṣọ́ o. Wọ́n ní kí gómìnà Àlàó Akálà máa dìde ní fún odi 20 years, àwọn ò máa dìde pẹ̀lú ẹ̀ ni, àwọn máa dìde pẹ̀lú àwọn ọmọ ẹ̀ ni, torí pé ó ṣe dáadáa pẹ̀lú àwọn, pé ọ̀dọ̀ wọn làwọn ti rí gómìnà tí yóò gba iṣẹ́ jáde fáwọn, yóò wá sọ fáwọn pé out of that iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe yẹn o, 30% ń bẹ́ẹ̀ ń tèmi, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ yìí, ẹ̀yin lè lọ mú 70%. Ó ní kò dẹ̀ sí gómìnà kankan tó fà yí ẹ̀ lẹ́rìí látijọ́ tí wọ́n ti ń jẹ gómìnà lọ́yọ̀ State. Kí ló dẹ̀ fà á? Torí pé wọ́n understand tí ń lọ, wọ́n gba agbọ́nrin nǹkan yẹn kọjá rí, wọ́n mọ tí struggleness jẹ́, wọ́n ti gba agbára trenches kọjá rí, wọ́n mọ tí wọ́n ń pè ní ìfarani, wọ́n sì ní ìfẹ́ ìlú ẹ̀, ó ní ìfẹ́ Ọ̀yọ́, because gbogbo àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé mi ò ní tí ì bẹ́ẹ̀ nísìn, á padà mọ sọ̀rọ̀ yẹn later, láwọn fact kan tí mo gather up lọ́dọ̀ wọn lánàá nípa wípé roles of leadership, pé báwo nìyẹn ṣe lè ṣèjọba nígbà tí mo ń try láti interview wọn pé báwo nìyẹn ṣe lè ṣèjọba tí ó succeed. Gbogbo ìjọba tó bá ti ń ṣe pátápátá láyé, gbogbo ìwọ tó wà lórí ipò tí wọn náà wà ń àti tó dá wà láàlẹ́, tó bá ti ń di wípé o ti ń believe pé ayé ò gbọdọ̀ kojú ẹ, wọn gbọdọ̀ challenge ẹ, tó bá ti ṣe nǹkan kan, wàá padà fail ni, kò sí bóyá fẹ́ ṣe. Báwo nìyẹn ó ṣe jó lórí tí ó sọ pé, ah, ntí bá ti sọ náà lábẹ́ gé, èmi bá bá gbogbo wọn, ntí bá ti pa á láṣẹ tán bá ti lè tẹ̀lé wọn tẹ̀lé finally nìyẹn. Tíyẹn bá ti ní bọ̀rọ̀ ẹ̀ débẹ̀, ó ń tọ̀ wọ́n padà fail woefully ni. Gbogbo iṣẹ́ tó ṣe yóò àpá rí pé òun ò rí nǹkan kan ṣe. Ẹ ń bá fẹ́ jẹ́ leadership gidi, wàá gbóhùn sáwọn aráàlú lẹ́nu, wàá gbọ́n tí wọ́n ń wí, wàá bọ́ sí àárín ọjà, wàá lọ moderate market price, pé kí làwọn nǹkan tí ń ṣẹlẹ̀, kí àwọn nǹkan wo làwọn ará gan fi nira wa nira wa. Wàá dẹ̀ try láti ṣe moderation. Rice wọn, àwọn nǹkan bí epo jẹ́ wọ́n jẹ́ wọ́n jẹ́ wọ́n. Why tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ministers yẹn tí wọ́n lè ṣe bí sí pẹ̀lú ààrẹ pé nǹkan yìí, because àwọn tí wọ́n wà pẹ̀lú yẹn náà tó fẹ́ náà tún ṣe yẹn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dà nǹkan mọ̀, wọ́n ṣe fọwọ́ lẹ́rọ̀ náà, wọ́n kà mọ́ wòran ni. Tí adarí tó bá tún lò ìgbésí ayé pé àwa nìkan ni, àwa nìkan ni, àwa nìkan ni, àwọn tó tò pẹ̀lú ẹ̀ tí wọ́n dá nǹkan mọ̀, wọ́n àfọwọ́lẹ́rẹ́ báyìí, wọ́n mọ̀ wòran. Ẹ jẹ́ má pẹ́rẹ́ wá. Ó dà gẹ́gẹ́ bí ẹni tí ó kàwé gba oyè nídìí iṣẹ́ ọlọ́pàá, ẹni tó kàwé gba oyè nídìí iṣẹ́ ọlọ́pàá àti àwọn tí wọ́n ara gbà ní recruitment tí wọ́n wá ń jù sí ojú ogun pé ó yá o, ẹ lọ fèsì olè, ẹ lọ fèsì olè.
Àwọn olè yẹn wá jalè tán, àwọn olè yẹn wá lọ, wọ́n wá dé ọ́fíìsì. Ẹni tí ó wà lọ́fíìsì tó yẹ pé òun kàwé débẹ̀ ni, ó kà jókòó sọ́fíìsì ni, kò wọ́n ò mọ̀ kankan tí ń lọ ní àárín ìlú, kò mọ̀ nǹkan tí ń láàrin ta. Ó wá débẹ̀, ó wá ń kí fáwọn yẹn pé àbórí ti dàrú ni, ó sígun olè lẹ́ẹ̀lẹ́ mú, ṣé kò síbọ̀ lọ́wọ́ yín ni? Ṣé kò sí kí n tẹ́lẹ̀ fi àtàkì ẹni? Ṣe pé àwọn yẹn fẹ́ sọ̀rọ̀, "Get out, shut up." Wọ́n parọ́ báwọn yẹn, àwọn yẹn wá dákẹ́, wọ́n wò pé, "Ah, kí làwọn wá fẹ́ sọ?" Wọ́n kálukú wá dákẹ́, wọ́n kálukú wá wọ̀ sinra, wọ́n fẹ́ lè sọ wọn kan. Àwọn tí ó yẹ kó sọ̀rọ̀, tí nǹkan bẹ lọ́dọ̀ wọn, tí nǹkan bẹ lọ́pọlọ wọn, àwọn tí wọ́n mọ tójú wọn rí ìta, wọ́n mọ sọ́yìn tán lè lò, wọn kálukú wà rà fọwọ́ lẹ́rán ni. Nígbà tẹ́ bá rí tírú ọ̀gá bẹ́ẹ̀ bá sọ pé n tó ṣẹlẹ̀ ni pé ó dà pé ẹ̀yìn ẹ̀ capable láti iṣẹ́ yìí, á lọ pe ẹlòmíì tó capable láti ṣe wá, wọn à ní sọ kankan. Tẹ́ni ẹ bá dé, wọn à ní fún supportive. Olùbàtí pé n tó bá fẹ́ ṣe olórí gbọ́dọ̀ wà diplomatic, ó gbọ́dọ̀ jẹni tí ó lọ síta káàkiri káàkiri. N tí ń dààmú wa Nàìjíríà nìyẹn. Ẹ má kulẹ̀ bú Tinubu mọ́. Tinubu ẹ̀ lè bú torí pé ipò tí wọ́n wà, ipò kan tó yẹ pé èèyàn bá kú báyìí kó kú dàlẹ́ báyìí, nǹkan bá fẹ́ ṣe lẹ́mìí ara wọn ni wọ́n ṣe. Ẹ gbọ́n mi dára, nǹkan bá fẹ́ ṣe lẹ́mìí ara wọn ni wọ́n ṣe. Àwọn gbogbo ìtẹ̀sí tẹ́lẹ̀ ń pass through, àwọn ò pass through ẹ̀. A lot of ọgbà àwọn ààyè lọ́yọ̀ State, ẹnìkan sọ, ó ní òun lè sọ iye ìgbà tí Tinubu wá sọ̀yọ́ State rí, tó visit Ọ̀yọ́ State rí nínú sẹ̀mí ayé ẹ̀. Wọ́n sọ lánàá láwọn tí wọ́n mọ gbogbo bí nǹkan ti ń lọ lọ́yọ̀ State tán mọ bí tó jẹ́ àwọn èèyàn lálálálá nínú ìlú yìí lánàá. So ẹni ẹ la fẹ́ sọ pé kó máa sọ pé nǹkan kẹsẹ̀ lọ́yọ̀ State kó máa sáré bọ̀ kíní kan ti ó níbi tí wọ́n wà, wọ́n àdẹ fi ṣèkà. Ẹ̀yin náà ní wọn lẹ́gbẹ̀ẹ́, ẹni wọn lẹ́gbẹ̀ẹ́, ẹ kà mọ́ ẹ kà mọ́ lọ́jì complain ni. Àfi kí wọn náà wá bí ìgbésí ayé tiẹ̀ náà ó ti dáa, kó wá bí ìgbésí ayé tiẹ̀ náà bí ó ti rọrùn, kó wá bí òkè orí òkèlè náà ó ti máa pọ́n lórí. Kì í ṣe pé kó máa wojú yẹn. Àwa ara wa náà à ń ṣera wa. Ẹ wo nísìn, Ọọ̀ni of Ifẹ̀, ó rá àwọn èèyàn bọ́ta, ó ní ẹ lọ moderate market price, ẹ sọ wọn pé nǹkan báyìí la fẹ́ lọ́dọ̀ tiwa. Bó o bá ti lè ta ọjà ẹ bẹ́ẹ̀, gbé ọjà ẹ kúrò nù ìlú wa. Bẹ́ẹ̀ ẹ lọ wo ọba Ọlọ́fà, ọba Ọlọ́fà nílùú Ọ̀fà, òun náà ráwọn èèyàn jáde lánàá pé kán lọ moderate market price. Èyí lẹ́yìn tá a bọ́ gàrí yín, iye báyìí ní iye báyìí la fẹ́ kẹ́ máa ta, ẹ bá fara ní àwọn èèyàn, àdẹ̀fẹ́ kẹ́yìn náà short. Ìgbà tó fi lè má àwọn ọba wa láti lè máa jáde bẹ́ẹ̀, because àwọn náà ti gba ojú òpó yẹn rí láti lè fi moderate market price. Why? Kí ló ṣe gbogbo àwọn táwa jáwọn ìjọba wa? Àwọn center lórí Tinubu nìkan, àrònú pa àwọn gómìnà gan tán wà lọ́yọ̀ State gan, àwọn gómìnà tó wà nípínlẹ̀ kọ̀ọ̀kan, kẹ́ ẹ challenge wọn pé báwo lẹ ṣe ń lò gbèsè ayé. Ṣé ok, ṣé a sọ pé gbogbo nǹkan gbọ́dọ̀ mọ wojú wo òkè ni? Bẹ́ẹ̀ agbára tí ó sì ń bẹ lọ́dọ̀ ẹ̀yin gómìnà yìí, ó lágbára púpọ̀ débi pé most àwọn àsìkò kọ̀ọ̀kan wà tó yẹ pé president gan máa ń fìyà yín. President ò fìyà yín, ó ń lẹ try láti create G5 lọ́jọ́ kìíní àná, tẹ́ẹ̀dẹ̀ fi tako tí ẹ fẹ́ tako, tọ́lọ́ ń dẹ́nìkẹ́ sọ sí pẹ̀lú plan yín. So ẹni tí yóò bá get ntí ń lọ́n lù yóò kà máa pariwo ni. Ṣùgbọ́n àmọ̀ràn tèmi ò fún gbogbo ẹ̀yin tẹ́ ń protest ni pé bẹ́ẹ̀ bá fẹ́ protest, ẹ protest lọ́nà tí ó bá òfin mu, torí pé n tí ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ o. N tó ń bẹ lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ. À ní ẹ má protest o, ṣùgbọ́n ẹ má protest láti lè máa ba dúkìá jẹ́. Ẹ má ba dúkìá ìjọba jẹ́. Ẹ bá ba dúkìá ìjọba jẹ́, orí wa yìí náà wọ́n padà fi sẹ̀ ẹ́ àwa lásán. N tí ò yé wa nìyẹn. Ẹ má protest láti lọ ronú pé á lọ pààyàn ni, á bà tèèyàn jẹ́ ni, á dojúkọ ọlọ́pàá ni. Ẹ má protest bẹ́ẹ̀ tẹ́ ẹ bá ní ẹ̀mí ara yín lò, because tí ìjọba bá take any action kankan lé anybody lórí, kò sẹ́ni tí ó bi ìjọba léèrè o. And tí ò yẹ anybody ni pé tẹ́ máa ń pè ní hot seat, orí àga agbára tí wọ́n jókòó sí, ó lágbára jẹ́ ní tó jókòó sí lọ. Àga yẹn fúnra ẹ̀ gan máa dá control èèyàn fúnra ẹ̀. O ò tí ì débẹ̀ rí ni, tó bá débẹ̀ wàá mọ tí wọ́n sọ. Tó bá lẹ́mìí pé o fẹ́ ṣe dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan, mind yẹn ó sì máa change pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà tán yí ọ káàkiri. Eléyìí ó fọ̀tọ̀ wọ́n fọ̀tọ̀, eléyìí ó sọ̀tọ̀ lọ́wọ́ sọ̀rọ̀, o ò ní mọ tó ṣe mọ́. Làwọn náà máa fi ń ya kúrákútá nígbà míì. So n tán pè nípò agbára, ipò kan tó lágbára ni. Tó bá fẹ́ protest, àní mọ́ protest. Protest lọ́nà tí yóò bá òfin mu, protest lọ́nà tí yóò bá làákàyè mu, protest lọ́nà tí ò ní bí wàhálà. Ẹ kú bẹ̀ pé bàbá Tinubu gan fúnra ẹ̀ gan, àwọn gan ọ̀gá lọ́gàá protester ni wọ́n.
Àwọn gán gùdùn bí ká protest, because tabaníkàwò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi fídíò kan ti jáde sẹ́yìn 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 táwọn èèyàn ti gbé jáde. Tí ẹ rántí nígbà ààrẹ, kí lórúkọ bàbá yìí, ọmọ Ìgbò yìí, Jonathan? Ṣé ẹ rántí impact Tinubu ń pa protest ńgbà yẹn lọ, àti bẹ́ẹ̀ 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 lọ. So protest, ara òfin Nàìjíríà ló wà, ṣùgbọ́n ẹ má jẹ́ àṣẹ ní tá a lọ fi ba nǹkan wa jẹ́. Tá a bá ti ṣe ní tí ó bá ba nǹkan wa jẹ́, àwa orí wa náà ó padà fi sẹ́ padà. Tí ò yé wa nìyẹn, àwa náà lásán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kankan wà tó pé kò yé wa, àwa ká ń pariwo ni. Àwọn tó ń benefit ń bí kíní, wọ́n benefit ń bẹ́ẹ̀, wọ́n àdẹ̀ mọ̀ pé nǹkan kan ń ṣèyàn. Kánta ráìsì báàgì ẹyọ kan kánta ní 500,000, àwọn kan ready àti ra 50 rẹ̀ lé tí wọ́n rẹ̀ nígbà pé àwọn yọ nǹkan kan. Ṣùgbọ́n wa tá à ní nǹkan kan, bó o la ṣe ní fi intanṣe lónìí ká fi bọ ọjọ́ ọ̀la wa jẹ́, òun la ro tèmi wá ń pa pé ká lè bá a mọ sákù àwọn olówó. Olówó ò rán èèyàn, kò sí tó kàn wọ́n. Wọ́n ń ṣe tí wọ́n lọ ní àrò òní wọ́n, àrò òní àwọn ọmọ wọn. Ẹlòmíì wọn sọ wípé n tó wà lọ́wọ́ òun, àrọ́mọdọ́mọ níran keje òtún tó sì mọ́ láyé. Ara wọn tó yẹ pé mo interview àwọn tí wọ́n bá Governor Ajímọ̀bí ṣe, wọ́n l'Ajímọ̀bí dìde pé àwọn ni nígbà tó fẹ́ second time, pé sọ pé second time yìí o, èmi ti ṣe first time tí mo ṣe, mo ti jẹun, mo ti yó, mo ti pọ̀. Ó ń ṣe second time nítorí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yin àgbàgbọ́ olóṣèlú àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ yí mi káyìí, ó ní mo fẹ́ kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ jẹun. Bẹ́ẹ̀ tí ń wò mí, bí mi ò ṣe second time, bí n wọlé second time, èmi tẹ́ ń wò yìí, mo ti Ọlọ́run ti ṣàánú mi, tí ìran àrọ́mọdọ́mọ mi keje, ìran keje ó jẹ nínú ọrọ̀ tọ́lọ́run ṣe fún mi, ó ti wà ńlẹ̀, wọn lè jẹ́ tán. Wọ́n ló dẹ̀ ṣe bẹ́ẹ̀ tóòtọ́ náà. So ẹ jẹ́ ṣe gbogbo nǹkan wa lọ́pọ̀lọpọ̀ pípé. Ìwọ tí tá a bá fẹ́ sọ̀rọ̀ fúnjọba, ẹ mọ̀jà sọ tí ó pa lára. Ẹ wo orú nìsín, ẹ wo orú owó tí wọ́n grant fún wa lẹ́njọ́ mẹ́ta yìí tán ní àwọn minimum wage tán grant, minimum wage tán grant yẹn náà nísìn, àwọn tí wọ́n já wọn private sector, àwọn náà ń parọ́ pé ṣé wọn ní fowó kún àwọn ni, wọ́n fowó kún wọn tó tọ̀. Ṣùgbọ́n ẹ lọ mọ̀ pé ilé, ẹ lọ wo àwọn price tán gbé ilé lẹ̀ ní ìsìn lọ́dọ̀ àwọn tí wọ́n fi lé rent. Ẹ lọ bójú wo bẹ̀, price tán gbé lẹ̀ Nàìjíríà ní ìsìn. Mo wà nù platform àwọn agent ní Ọ̀yọ́ State yìí tó jẹ́ àwọn agent à ń talé talẹ̀. Mo máa ń wo àwọn ilé tí wọ́n post, èmi gò lè rí post ẹ̀ mọ́, because mo máa ń wò pé àwọn ilé tẹ̀ ń post yìí, àwọn ilé tẹ̀ ń post yìí, ta ló fẹ́ gbà á? Ẹ gbọ́, ta ni ò ní gbà á? Láyé tó ti dáyé yahoo yìí, wọ́n fi yahoo, wọ́n fi ń judge, wọ́n fi gbogbo àwọn tí ń rise dáadáa, wọ́n fi ń judge. Ẹ wàá rí tí wọ́n gbé three bedroom flat ilẹ̀ 5 million, two bedroom flat two point kíní kan million, ilé 1.5 million, á ní lẹ́ẹ̀fì lè re 600,000. Àwọn èèyàn nísìn, àìmọye àwọn tó ń pè mí pé àwọn nídìí single room, ayé ò fẹ́ fi single room rent mọ́, wọ́n ti sọ di room and parlour self. Owó ńlá ni. Gbogbo àwọn nǹkan orí wa náà wọ́n padà fi sẹ́, àwa náà là á padà pọ̀ ọ́ lẹ̀. Bẹ́ẹ̀ ayé ò sì ní wọ́n lára káàkiri gbogbo àwọn other country tá à ń rí. Bẹ́ẹ̀ gbogbo àwọn owó ìrànlọ́wọ́ yìí tí wọ́n tán láwọn yọ kíláà lè ń bí owó epo tán ṣe nìkan yìí, gbogbo owó yìí làwọn tó jẹ́ àwọn advanced country fi làwọn fi ń ṣe, àwọn náà fi ń ṣètò health tiwọn. Bó bá fẹ́ ṣe operation lọ́ọ̀ nísìn, tó bá jọmọ lu wọn tó ti ní ìwé ìlú wọn gan dání, free ni. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan lè pé wọ́n sọ di free tán, benefit ń bẹ. Kí ni benefit táwọn benefit ní jẹ́? Aró tó yẹ kẹ́ yẹ ká pa nìyẹn, ká dẹ̀ ṣe lọ́nà tí wọ́n lè gbọ́ yé, tí wọ́n fi lè understand. Kì í ṣe pé àwa sọ di rántó, àmọ̀ sun ilé kiri, àmọ̀ sun ilé iṣẹ́ wọn kiri, àbá àsọ náà sí gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá bàjẹ́, orí wa náà wọ́n yẹ sọ o. Adéyẹmí mọ wí tèmi mọ́ o. Ìwọ náà play good leadership roles nínú ilé ẹ, bẹ́ẹ̀ látàdúgbò ẹ, orí ọjà tó ń tà, play good leadership roles lórí ẹ̀. Tó o bá ti play lórí ẹ̀, àjọmọ́ ní problem yìí lọ ni. Ẹ̀ẹ́dẹ̀ mọ́ gbé fọ́tò lórí ìjọba, kò dẹ̀ sí tó kàn ìjọba, wọ́n ó ṣe tiwọn, wọ́n tún kó mẹ́lòmíì ò tún gbàbẹ̀, and the same thing will still repeat himself.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, Driving you round the world.